Yá, mo kí wa nílé lóko, mo kí wa ní gbogbo kíbi tí ẹ bá wà. Ẹ kálẹ́ o, mo kí gbogbo àwọn ẹlẹ́sìn Islam, salamu aleikum. Gbogbo ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, mo kí gbogbo wa pápátá, gbogbo àtọ́ àsúre wòrìwò fún níbikíbi tí afẹ́fẹ́ ètò yìí bá ń fẹ́ dé. Gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá, mo fẹ́ kẹ́ tí súnmọ́ bí kẹ́ wá gbọ́. Ah! Olóyè dá mi lójú wòròwòrò. Olóyè dá mi lójú wòròwòrò. Mo fẹ́ mú wa padà sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹ̀. Màá fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ wò ó. Ah! Olóyè di ẹni, Olóyè Ìgbòho, ẹkùn ọkọ Fúlàní, ó di ẹni tó wà lẹ́yìn odi títí dèní. Ẹ jẹ́ ká wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn lénìí. Ẹ jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn tí ì bá ń ṣe gbogbo àwọn ọ̀rọ̀ tí ọmọ Adéyẹmọ ti sọ. Gbogbo ọ̀rọ̀ tí ọmọ Adéyẹmọ ti sọ sẹ́yìn pápátá ló wá ń ṣẹ. Ẹ jọ̀ọ́, àwọn ọ̀rọ̀ tí Olóyè Ìgbòho sọ, ṣé àti ráwọn èèyàn tó ń sọ the same thing? Kí ló ṣẹlẹ̀ sí wọn? Kí ló ṣẹlẹ̀ sí wọn tí wọ́n fi lọ bá ọmọ Adéyẹmọ nílé lóòru July 1st? Ó fẹ́ very few kìíní sìn, very few days nsìn a máa wọ July 1st. Ọdún àfọdún ka ọdún, ọdún ọdún gorí ọdún lọ, ọdún gorí ọdún lọ. Adúpẹ́ fún ẹ̀mí, adúpẹ́ pé ọmọ Adéyẹmọ ò bá ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ lọ. Ṣùgbọ́n tá a bá jókòó, tá a bá ronú wa jinlẹ̀, a mọ̀ pé ó tọ́ ká máa dúpẹ́ ni. Ká máa dúpẹ́ lórí ọmọ Adéyẹmọ tí ò jẹ́ kí wọ́n gbẹ̀mí rẹ̀ lọ. Ah, ọmọ Adéyẹmọ sọ̀rọ̀, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó ní wọ́n yìnbọn sí òun, kì í ṣe pé ó ní àwọn ọlọ́pàá, àwọn tó ń wá ń jọ ẹ̀gán sí wọ́n wò wọ́n lè testify sí. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Olóyè Ìgbòho, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Léni léni nínú Ondo State, àwọn kidnapper wọ́n ti pààyàn léni. Ẹ wo, ẹ jẹ́ ká gbọ́n tó lóye olóyè ẹ bá.
Ayé ohun tójú mi rí tí n bá dọ̀dọ̀ lọ́run tó rò yìí tó wọ́n fẹ́ pa mí ni, wọ́n yìnbọn sí mi dáadáa tí ì ṣe film trick. Ọlọ́run kó mi yọ náà. Èèyàn mélòó ni wọ́n lè kúrò nǹkan báyìí ká mọ́lé tí ì ṣe àwọn tó wá ká mọ́lé, wọ́n ṣe yẹn márùn, wọ́n ṣe yẹn mẹ́fà pẹ̀lú nǹkan amúlẹ́sẹ̀ ogun burúkú, wọ́n ṣe yẹn méje, wọ́n ṣe yẹn mẹ́jọ, wọ́n ṣe yẹn mẹ́wàá, wọ́n ṣe 20 èèyàn, wọ́n ṣe 100 èèyàn tó wọ́n ká mi wọ́n nulẹ̀ bíbáyìí nínú ilé yìí. Tá lè mí níwájú Ọlọ́run, tá lè mí ọpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ dúró fọlọ́run. So màá kàn mú ẹ gba inú step yẹn lọ́wọ́ ṣe bá ṣe rìn so ti I understand. Kẹ́yìn náà fídíò gbogbo náà gbà kẹ́ wò ẹ kàn ra fídíò ìfẹ́, ẹ má fídíò àwọn èèyàn wọn jókòó mọ́. Bẹ̀mí nígbàgbọ́ pé tí gbogbo abájọ fọwọ́sowọ́pọ̀, àwọn débi tá à ń lọ ní kíákíá, because ẹ̀yin náà wo Nàìjíríà bó ṣe rí sí, Nàìjíríà ti finish. Ó bẹ́ẹ̀ tà ká pín tàbí ká wọ́n gbà nǹkan ṣe sí kí kálukú dò tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé bá Amẹ́ríkà wà tí state kọ̀ọ̀kan sí tiwọn tí wọ́n dẹ̀ lọ ń jábọ̀ fún tí kálukú ọlọ́pàá, kálukú lọ́lọ́pàá tiẹ̀ ní state ẹ̀, kálukú ní sọ́jà tiẹ̀ ní state ẹ̀ tí ò papọ̀ mọ́ra wọn. So mo dúpẹ́ fọlọ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, dúpẹ́ lọ́wọ́ bá, dúpẹ́ lọ́wọ́ jòyè, àtẹni tí ó dó tì mí, àtẹni tí ò dó tì mí, mo sá dúpẹ́, àtẹni tó bú mi, àtẹni tó yìn mí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn. Ẹ ohun tó bá yẹ, ẹ̀san tó bá yẹ fún kálukú, Ọlọ́run bá mi san fún. Ẹ̀san tó bá yẹ fún mi, Ọlọ́run san fún mi. So èmi jẹ́ mọ̀ pé inú ẹ̀san tó yẹ mi, Ọlọ́run san, torí tọ́lọ́run bá san, ó yẹ kí n kú lóru jọ yẹn bí láì fọ́ọ̀sì yẹn. Kò sí àwọn tó yìnbọn mọ́ mi tó máa ń wo program yìí, wọ́n sọ pé ah. So torí pé ológbò mi tó pa yẹn, mo fẹ́ràn ológbò yẹn gan. Ó lé mi nínú yàrá kan wọn wà. So ọ̀rẹ́ mi kan tó súnmọ́ mi, òun ló kọjú bí ó wá ń béèrè jẹ olóńgbò yẹn lọ́wọ́ mi. So àwọn ajá mi lè so ọ̀rẹ́ mi yẹn wá ń béèrè nípa olóńgbò yẹn lọ́wọ́ mi. Ọlọ́run ló ní kí n mọ́ lànà kankan. Òun ló sọ pé tí wọ́n fi pa olóńgbò yẹn, pé òun ló sọ fún wọn pé wọ́n ń bá sọ lórí fóònù lórúkọ yẹn. Mo rí wọ́n ti ta kọ́ọ̀lù tó ń ta kọ́ọ̀lù náà tó ń sọ pé kán tàmí dà. Ó ní pé sọ fún ọ pé olóńgbò yẹn, pé àṣírí olóńgbò yẹn wọ́n fi pa olóńgbò yẹn yọ yẹn, wọ́n kàn pa olóńgbò yẹn dànù. Èmi kàn fi gbé ẹjọ́ tó wọ àjọ sọ̀rọ̀, àjọ jókòó fún mi lóko. Ọwọ́ àdìpọ̀ olóńgbò yẹn fún mi aláì. Mo ní olóńgbò yẹn, mo ní àṣírí kan ni, mo ní mo sáà gbé mọ́ra, èmi ò láwọn kankan. Òun ló fà pa olóńgbò yẹn dànù ọjọ́ yẹn. Òun ló sọ oríṣiríṣi fún un tó ń sọ̀rọ̀ lórí fóònù. Òun ló ń dárúkọ àwọn àbúrò ilé, ẹbẹ̀rẹ̀ ẹni báyìí, ẹbẹ̀rẹ̀ ẹni báyìí, ẹbẹ̀rẹ̀ ẹni báyìí. Ọlọ́run yọ àwọn mi, àwọn òun gbé pẹ̀lú mi, àwọn òun gbé pẹ̀lú mi.
Gbóhùn sókè. Ẹ náà ẹ ti gbọ́, ẹ gbọ́rọ̀ lẹ́nu olóyè, ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọ Adéyẹmọ. Gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ lọ lọ́rọ̀ èní today is Thursday. Wọ́n ti gba ẹ̀mí ènìyàn ní èní ní Ọ̀kà Àkókó ní Ondo State láwọn kidnapper. Wọ́n ti pa arábìnrin kan sóko ẹ̀, wọ́n pa arábìnrin kan sóko. Bí wọ́n ṣe ń mú wa lọ ní ení ení èjì ení èjì ìkọ̀kan Báyìí ni wọ́n ń yọ wá, wọ́n ń yọ wá bí ọmọ wọ̀. Ẹni tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, ẹ ní kú o, wọn ò ní wọlé tàn yín wá. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká gbára wa sẹ́. Ẹ wo pé wọ́n ti, ẹ rí pé wọ́n ti finish wọn. Ẹ wo odidi bandit, olórí àwọn bandit tó ti lọ gbéra, ó ti lọ ṣe meeting pẹ̀lú àwọn northern leaders, pẹ̀lú àwọn sójà, ẹni tó yẹ kí wọ́n ti declare wanted, tó yẹ kí wọ́n, ah, oh, this thing can only happen in Nigeria. Nǹkan wọ̀nyí, inú Nàìjíríà nìkan ló ti lè ṣẹlẹ̀. Ẹni tí wọ́n ti declare wanted, ẹni tí olórí àwọn tó ń terrorize ìlú, ó dẹ̀ yan fanda wá sínú ìgboro, ó wá host, wọ́n ní wọ́n host peaceful meeting. Ẹ jọ̀ọ́, lẹ́yìn kí ni àbábọ̀ meeting? Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ṣe meeting, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn meeting? Lẹ́yìn atótónu meeting tẹ́ ẹ ṣe, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n padà pààyàn? Kí ló ṣẹlẹ̀ ní Sàǹfàrà lénìí? Kí ló ṣẹlẹ̀ ní Sàǹfàrà lánàá? Ojoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́ báyìí ni wọ́n ń ṣọṣẹ́. Ojoojúmọ́ ni wọ́n ń ṣòro bí agbọ́n. Àwọn buses tí wọ́n travel, kí wọ́n ti pè tí wọ́n Benue bus tí wọ́n adopt few days ago ńkọ́? Àwọn wo ló wà ń bẹ̀? Àwọn olórí wa dákẹ́ o, wọn ò rí nǹkan ṣe sí o, wọn ò rí nǹkan ṣe sí. Àìmọye àwọn northern leaders tí wọ́n ti dá orúkọ wọn, tí wọ́n ti mention orúkọ wọn pé wọ́n ní ọwọ́ nínú kidnapper, mélòó lẹ ti tì mọ́ gbaga kẹ́ni kan fìyà jẹ, kó máa ka tẹnu ẹ̀, kó máa rò bòròbòrò lẹ́nu, kí ẹ mọ ibi tí ẹ fẹ́ dojú kọ? Ẹ mọ ibi tí ìṣòro wọ̀nyí wà, ẹ̀yin ènìyàn wọ̀nyí. Ẹ mọ ibi tí wàhálà yìí wà, torí nǹkan tó ń fi Nàìjíríà lápejù lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀, tá a bá kọ́kọ́ fi ọ̀rọ̀ pé ebi ń para ìlú ńlẹ̀, ọ̀rọ̀ ààbò yìí ní issue. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ààbò yìí, ẹ̀yìn àti ẹ̀kọ́ kọ́ra ààbò náà kó tó máa wá nǹkan tá a jẹ. Ṣe bẹ́ẹ̀ ni tó bá ní ààbò ló ń lọ sóko lọ wá nǹkan. Kí ló fà á tí ebi fi ń pàlú tó fi di bó ṣe dà? Kò sí ààbò, kò sí company, kò sí anybody tó fẹ́ wá establish sínú ìlú yẹn. Ta ló fẹ́ wá open company sínú Nàìjíríà ní pẹ̀lú bí ó ṣe ṣààbò kan wá kidnap ẹ̀? Ẹ ò gbọ́ ìròyìn tó jáde ní tí America president wọ́n send message sí àwọn ènìyàn wọn tó ń bẹ nínú ìlú yín lọ́hùn yẹn, ìlú aríire má ṣe. Banana Republic, wọ́n send message, wọ́n ní wọ́n sọ bí tí wọ́n gbọ́dọ̀ dé fún wọn. Ó ti pẹ́ tó ti ń sọ àwọn nǹkan wọ̀nyí náà. Wọ́n mọ̀, they know, they know. Why tí Nigeria president, tó bá yẹ pé ẹni nǹkan ń ṣe lóòótọ́, tó bá yẹ pé ẹni nǹkan ń ṣe, kí ló dé tí ẹ fi pè fún international support kẹ́ ẹ lè wá nǹkan sí security tó wà nínú ìlú yìí? Ẹ̀jẹ̀ tó ń gbà yìí ti pọ̀ jù. Ara nǹkan tí ẹ fi campaign against Jonathan, Tinubu àti Buhari wọ́n pawọ́pọ̀ tí wọ́n fi collabo papọ̀, torí Tinubu ló lọ gbé Buhari jáde, òun ló fà á tó fi support ẹ̀ tí Buhari fi ráàyè tó fi wọlé. Ó wọlé tọ́, ọ̀rọ̀ pípa ní ó ń fẹjú kẹ̀kẹ́, ó ń fẹjú kẹ̀kẹ́. Ẹ wo nǹkan tó dà lénìí, ẹ wo nǹkan tó dà lénìí. Nígbà tí Buhari wà ń bẹ̀, wọ́n kidnap 300. Ẹ wo àwọn Chibok girl tí wọ́n fi against. Ah, ẹ̀yin ìmọ̀ ìka yín yìí máa pọ̀ o. Ẹ mà níka. Ẹ lè sọ fún mi pé ẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe sí. Ẹ lè, you cannot tell me that. Débi pé àwọn Boko Haram, wọ́n ti wá ń lo drone tó fi ń monitor yín kiri. Tó bá yẹ pé wọ́n mọ ibi tẹ́ ń gbé, mi ò mọ ìdí tí àwọn people yóò fi lè send drone bomb lọ síbi tẹ́ ń gbé ní Aso Villa. Mi ò mọ ìdí tí wọ́n fi lè send ẹ̀ lọ́bẹ̀ o. I don't know. Ẹ ọ̀rọ̀ yẹn lè létí, ṣùgbọ́n òun tọ́ ọ̀rọ̀ ni. They know Aso Villa. Kí ló dé tí wọ́n fi lè send àwọn kidnapper tó fi jẹ́ pé àwọn army lẹ́yìn attack? Ẹ wo àwọn army tí wọ́n fẹ̀mí wọn ṣòfò níjọ́ mélòó kan sẹ́yìn bíbá. Ẹ wo bọ́n ṣe fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò. Kí ló dé? Kí ló dé tẹ́ fi wicked bẹ́lẹ̀, ẹ̀yin ènìyàn wọ̀nyí? Kí ló dé tí ẹ fi burú bí eléyìí? Kí ọmọ Adéyẹmọ jáde síta, bí wọ́n ṣe ń pa àwọn èèyàn kò tẹ́wọn lọ́rùn. Mo mọ̀ pé níbi tí ọmọ Adéyẹmọ wà ń sìn, wọ́n ń gbọ́ mi. Mo mọ̀ pé olóyè ń wò mí, ó ń gbọ́ mi. Bẹ́ẹ̀ ni ara wọn ò balẹ̀ níbi tó wà nítorí àwọn nǹkan tí wọ́n ń gbọ́. Tí wọ́n bá wo àwọn fídíò míì, omi ẹkún á máa jáde lójú wọn, wọ́n á ti gbé kúrò, wọn ò ní fẹ́ wò, torí pé solution láti lè lé wọn kúrò lórí ilẹ̀ Yorùbá wà lọ́wọ́ olóyè. Olóyè ní agbára ẹ̀ láti ṣe gbogbo àwọn nǹkan wọn. Kì í ṣe pé ọ̀rọ̀ tẹnu, Kì í ṣe pé tẹnu, kì í ṣe pé just akọ̀ ń sọ̀rọ̀ ni. No, the video tí mo kàn play ń sìn, I just try to bring back your memory, kẹ́ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Olóyè nígbà tó padà wá, nígbà tó wá ṣòkú ìyá ẹ̀, ló rìn káàkiri, ó wo àwọn gbogbo, ah, ó lóun ní ìfẹ́ olóńgbò yẹn tó pọ̀, ó bú, kò lè sọ̀rọ̀, ó gbé mi, ó gbé tọ́ mi, ó gbé tọ́ mi. Nǹkan tó ṣẹlẹ̀, gbogbo ìgbà la máa ṣẹlẹ̀ sí, tó dá mi lójú. Nǹkan tẹ́ rọra rí bẹ̀ yẹn sìn, gbogbo ìgbà la máa ṣẹlẹ̀ sólóyè. I will be saying this thing for long. Ká má wàá rí ẹnìkan ní gbogbo governors ilẹ̀ Yorùbá, ká má lè rí ẹnìkan nínú wọn tó lè ronú, tó lè máa ronú bíi Akérédolú. Ah, Àkẹ́tì, wọ́n ní àìṣedéédé ará ayé la fi rántí ará ọ̀run. Kò sígbà tá a ní máa rántí Àkẹ́tì o. Ẹ́ kò sígbà tá a ní máa rántí ẹ̀. Bá mi ọmọ ọlọ́wọ̀ máa dẹ̀. Ọ̀run rere o, okun bá mi o, ọ̀run rere o. Kò sígbà tá a ní máa rántí ẹ. Nígbà tí Tinubu bá ń gbòfin ẹ, Buhari bá ń gbòfin sílẹ̀, òun náà máa gbé tiẹ̀ sílẹ̀. Ṣebí state tiẹ̀ ni, state tiẹ̀ ni. Tí Buhari á gbé òfin sílẹ̀, òun náà á gbé òfin ti tiẹ̀ sílẹ̀. Ó lóun ò fẹ́ Fúlàní ní ilẹ̀ ní Ondo State. Òun la fi rántí ẹ̀ ti dídè. Tó o bá tiẹ̀ ṣe nǹkan kan eléyìí tó ṣe yẹn, tó ṣe sílẹ̀, tó install Àmọ̀tẹ́kùn títí dèní, àà nígbàgbé ẹ̀, àà nígbàgbé ẹ̀ nínú ìtàn láyéláyé. À lè gbàgbé Ọdún Ayọ̀ Akérédolú, à lè gbàgbé rẹ̀. Ẹ wo lẹ́yìn ìgbà náà, ẹ wo wọ́n pa lẹ́ni. Mo ní l'Ondo State lẹ́ni, wọ́n ti pa obìnrin kan sínú oko láàkókò Ọ̀kà Àkókó lágbègbè ìlú mi lọ́hùn, wọ́n ti pààyàn síbẹ̀ lẹ́ni. Ṣùgbọ́n òfin kan wà ńlẹ̀ o tí the new governor Orímisàn Goodluck Ayédàtiwa tó gbé sílẹ̀. Anybody tí wọ́n bá mú henceforth, tí wọ́n bá mú tí o ní ọwọ́ sí ajínigbé, owó ajínigbé tí wọ́n mú ẹ, ikú ní èrè ẹ̀ṣẹ̀. Inú mi dùn sí òfin yẹn. Òun ni èyí tó fi sílẹ̀ ń sìn pé wọ́n mú ẹ, o lọ jíyàn gbé o pẹ́rẹ́ ọ̀ o jíra ẹ gbé, ikú ní èrè ẹ̀ṣẹ̀. So ẹ̀yin tẹ́ ń lọ́wọ́ ń bẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń lọ́wọ́ ń bẹ̀, tẹ́ ń ṣalámí, àti gbogbo ẹ̀yin Fúlàní àfojúfẹ́ni tí ẹ ń ṣalámí fún àwọn èèyàn yín nínú igbó, èyí tí wọ́n bá mú wọn á bẹ́ orí ẹ̀ sóògùn ni o. Ikú lè rè ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ ṣeun. Èmi ọmọ yín náà ni Àkàlàmàgbò TV Show. Tẹ́ bá ń wá fúngbà àkọ́kọ́, don't forget to subscribe to this channel. A máa mú wá fún yín lọ́kọ̀ọ̀kan ìjèjì. Mo kí yín kú ọjọ́ mẹ́ta. Ẹ lè rí wa lórí live àbísí díẹ̀ ni ó ṣeé ṣe kẹrí wa ní alẹ́ yìí. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Yorùbá nation is the only way. Kò sí ọ̀nà mìíràn, kò sí solution mìíràn sí gbogbo nǹkan tá à ń sọ ju pé ká rọra yára wa kúrò, kó máa para wọn nìṣó, ká yẹ ara wa, ká yọ ara wa kúrò nínú Nàìjíríà. Kò sóhun tó ń jẹ́ bẹ́ẹ̀. There is no language called Nigeria. There is no tribe called Nigeria. There is nothing, no official language. Èdè tán fi kó yín pọ̀, èdè elédè ni. Wọ́n ní kẹ́ má ti sọ èdè bàbá títí ibo náà ti ń ṣe bẹ́ẹ̀. Who does that? Wọ́n ní kẹ́ má sọ èdè tí kẹ́ má sọ èdè elédè. Ṣé ẹ rí pé kò mọ́pọlọ wá? Ẹ wá ń pera ní Nàìjíríà. Tá a bá wá ń ṣàlàyé fún àwọn míì, kò yé wọn, kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Gbogbo nǹkan wọn yóò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. And it's a very simple thing to understand. Is it by force? Ṣé by force ni ká ṣe papọ̀ ni? There was a Yorùbá nation before Nigeria, before 1914. Àwa ti dá wà, á ti ń ṣèjọba wa. Ẹ jẹ́ kó yé eyín ẹ̀yin ènìyàn wa kọ̀ọ̀kan tí ò yé dáadáa, tí ẹ ní àǹfààní láti máa gbọ́ wa ní ẹ̀ní, tẹ́ ẹ máa gbọ́ fídíò, ẹ máa wò wá. Buy data and watch us. Ẹ jẹ́ kí orí wa pé kò sí nǹkan tó ń pè ní Nàìjíríà at all. Kò ní meaning. There is no meaning. Go and google it. Kò ní meaning. Nigeria, they call you in Nigeria, you are happy. Àwọn ẹranko, ìlú tí wọ́n ti nífẹ̀ẹ́ ẹranko ju ènìyàn lọ, ìlú tí màálù ti value ju ẹ̀mí ọmọ ènìyàn. Ẹgbọ́n kan tó ọmọ Fúlàní yẹn sọ, ó ní tó bá pa ọmọ màálù kan, ó ní ènìyàn 150 ní ẹ̀mí ẹ̀ á dípò ọmọ màálù ẹyọ kan. Ṣé ẹ gbọ́? Ṣé àwọn tẹ fẹ́ máa bá ṣe pọ̀ lélẹ̀? Tí wọ́n bá pa màálù ẹyọ kan, ẹ̀mí ènìyàn 150 ló máa rọ́pò màálù ẹyọ kan. Praise the Lord, hallelujah.